Ẹ ọmọ èèyàn fẹ́ mọ̀ wí àdúrà kí Jésù kẹ́ gbà láti sin ni. Ó gbà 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 láì dáhùn dúró. Wọ́n fẹ́ mọ òde abájọ kéèrí gbà gan lébẹ̀. Kéè ẹ̀bẹ̀ àdúrà kó tò síwájú kẹ̀ ti pọ̀ tó. Kọ́ yọ̀ mú gbàdúrà pẹ́pẹ́pẹ́ tó yìí ni. Ẹja kan rè súnmọ́ torí pé kété ìgbà kan ń wélé nì náà, ẹ̀kọ́ náà ẹ̀kọ́. Ń rí ìbéèrè lọ́rẹ̀. Kọ́ a, olùkọ́ni kọ́ a ló ṣe kàn tí gba àdúrà. Jésù náà ẹ wí ìnílò rẹ̀ torí pé ó mọ̀ wí àdúrà òun lọ̀pá Kristẹni láti bá Ọlọ́run rìn. Ó rí kàn súnmọ́, kàn súnmọ́, kàn súnmọ́ síbi wí kí n bá ti fẹ́ gbàdúrà o, ló gbàkúgbà kí n bá ti fẹ́ gbàdúrà. Ìhun kò ṣe pàtàkì kó yẹ kí a jẹyọ nínú àdúrà rin ní kété ògbà. Òun náà lè yọjà kan bẹ̀rẹ̀ sí mẹ́rùnba lọ́kọ̀ọ̀kan. Tòní bá o, ó dá lórí ibi àkọ́kọ́ nínú àdúrà ni. Mo pe àkórí rẹ̀ ní àbára kẹ̀ẹ́ lọ́run. Àbára kẹ̀ẹ́ líbo kẹ̀ẹ́ lọ́run. Èṣe yìí kẹ̀ẹ́ lẹ́nu omi, èṣe yìí kẹ̀ẹ́ lójú òfurufú, èṣe yìí kẹ̀ẹ́ lé kọ̀rọ̀ ibì kan. Lópinlẹ̀ ra líbe àbí lábúlé. Torí rámúrìn, abẹ́ àti bàbà lọ́lọ́run ti hàn. Ajá kan tá màrìwò síbẹ̀, à ń ṣe oríṣiríṣi àtàpọ̀ sí òkúta ni. Àì òun ní Ọlọ́run rán. Jésù wí kí n bá ti fẹ́ gbàdúrà o, ní wí kéèké a sí o wí àbára kẹ̀ẹ́ lọ́run. Ọkàn ní àdúrà ni. Torí pé ẹ̀kọ́ ó ṣe pàtàkì. Ọkàn nípa ọ̀rọ̀ rẹ̀ àti nípa ẹ̀mí rẹ̀, wí ọ̀run làbára í gbé o. Ẹ sọ ni kọ́ ni, mọ́jọ́ tàn ọ́ jẹ, mọ́jọ́ wí wàá gbàdúrà sí òrìṣà kan pé òrìṣà ni, òní rẹ̀ agbẹ́bọ gòkè, òní rẹ̀ agbé àdúrà rẹ̀ gòkè. Àwọn alárènà, àwọn òrìṣà yìí, àwọn oníṣẹ́ alárènà ní bá, àwọn òrìṣà yìí, oníṣẹ́ alárènà lórí ọ̀rọ̀ ọmọ, àwọn òrìṣà yìí, òní mú ìbejì á sínú ayé ọni, ọ̀rọ̀ náà mú pa o. Kọ́ bá gbàdúrà sọ́lọ́run Olódùmarè, Ọlọ́run kẹ, wẹ́ẹ̀ mẹ́kàn gbọ́rúkọ rẹ̀ gan. Ọlọ́run. Báwo ni ṣe á pé ohun kan ní Ọlọ́run kò jẹ́ pé ayé níbi eré agbé. Kàyọ̀ mẹ́tùpá gbárí rẹ̀, kò lójú, kì í mú ríran, onírà kan bọ, onírà kan tẹríba ẹ̀kọ́, ṣùgbọ́n ó wọlé tẹ̀rẹ̀, kọjọ́ mọ ọmọ Ọlọ́run kò ti dàtún bí, ó yẹ kó mọ̀ wí àbá kan wẹ́ lọ́run. Ọ̀nì kan jẹ́ pé agbára rẹ̀ ju kété agbára ayé lọ. Òun lè ṣẹ̀dá kété ayé, òun ní dá kété ọ̀nìyàn, ṣùgbọ́n ẹ̀yà ìṣàbá kété ọ̀nìyàn. Torí pé ọ̀nì kọ́ni kọ́ bá ti mọ̀ ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀, ọ̀tá lè jẹ́ sábà ni. Ògiri òjà kọ́ láàárín ẹ láàárín àwọn méjèèjì ni. Àyàfi kan bá bí ògiri nìkan bá bí wó ló gbà kí Jésù bá yí ọ lé sínú ayé ọ̀nìyàn. Kété ọmọ kò rí lónìí bá. Ẹ yọ̀ nọ́ sí kété àbá kẹ̀ láyé kẹ́ wí àbá ọ̀nà ẹ̀yà. Bẹ́ẹ̀ náà làbá kan dé ó gbéra kẹ́ wí kété ọmọ kẹ̀ láyé líbe pé ọmọ ní di kété rán. Ẹ sọ ni kẹ́ ẹ̀ mà bá tẹ́rẹ o. Mi gẹ́gẹ́ bí ọ̀nìkan, wà á tẹ́ agbọ́ ní kété ògbà. Màá Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Kí èsì mi wí ọmọ àbádé níyì, kí èsì mi wí bí ọmọ àbádé yẹmí, ọmọ àbálábí tán. Kálukú ní mọ àbá tẹ́rẹ̀. Àbá mọ́mọ́, ọmọ náà dẹ̀ mọ àbá tẹ́rẹ̀. Ìbéèrè ni pé ṣé wọ́n lábá kẹ́ lọ́run? Kò ṣe lẹ́dàá ọ̀run ayé. Ṣé ọ mọ̀ ọ́? Níwọ̀n ìgbà kó ti gbé nínú ẹ̀ṣẹ̀, kó sì sínú ẹ̀ṣẹ̀ ni, kó tẹ́wọ́ gba ètò kọ́ Ọlọ́run Olódùmarè kó ṣe, kó rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sínú ayé, kó kẹ́yà kú kẹ̀ṣẹ̀ rẹ̀. Wọ́n ti yà gẹ́gẹ́ bí olódì Ọlọ́run lọ ilé yìí ni o. Wẹ́ẹ̀ tẹ́ ọ gba òrúbọ, wẹ́ẹ̀ tẹ́ ọ gba ọmọ rẹ̀. Kó bá ti mọ́ gbọ́ ọmọ rẹ̀ sínú ayé rẹ̀, a jẹ́ pé wẹ́ẹ̀ gba àbá kan rán sínú ayé lébe. Jésù fúnra ara rẹ̀, ó wí hàn ìran ọmọ ẹ̀yìn o. Í àbá òun kẹ́ lọ́run, kó rán wá síbẹ̀, kò yá ṣojú rẹ̀. Òun nìkan ṣoṣo lè yẹ kán gbàdúrà á sí. Oríṣiríṣi àbá lé à, ṣùgbọ́n ṣé wọ́n lábá kẹ́ lọ́run? Ṣé Ọlọ́run Olódùmarè ṣé àbá rẹ ni? Ṣé wọ́n ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà? Kó bá ti mọ̀ ti gbà á, Ọlọ́run Olódùmarè ẹ̀ ti ṣàbá rẹ o. Òun ni Jésù mú ṣe Dá ìran Farisí àti Sadusí, ọ́ dá wọn lẹ́kun yẹn lẹ̀sìn ọ̀nì. Kété ògbà náà ya náà ọmọ Abrahamu náà yà, ọmọ Ọlọ́run náà yà, kàn yà sórí bèyí, kàn yà sórí bèyí. Kíkẹ́ ọmọ yìí mọ̀mọ́ dá wọn lóhùn o. Era kì í o. Ọmọ àbáran náà yà, ọmọ àbáran yóò ṣù ní àbáran. Kọ́ bá wo Jòhánù kínní, orí 3 ẹsẹ̀ 8, wàá rí i pé ọ̀nì kan bá dẹ̀ṣẹ̀ ìtẹ̀ṣù ni. Wọ́n ẹ̀ ṣètò Ọlọ́run o. Oyè òwú ẹ̀ dá ọ́ lé ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n wọ́n múṣẹ́ wí kò í ṣe, wọ́n ẹ̀ ṣètò Ọlọ́run. Kọ́ bá ṣètò Ọlọ́run lọ yà ni wàá lùbẹ̀rù Ọlọ́run. Mo bọ́n wíbà wí ọmọ Ọlọ́run lọ yà. Torí pé o ṣùgbéyàwó nínú ìjọ, torí pé wẹ̀ dá nínú ìjọ, torí pé wẹ̀ wàásù gan, mo wí ọmọ Ọlọ́run lọ yà. Kọ́ bá mọ̀ tí bá Jésù pàdé, wọ́n ẹ̀ ṣe ọmọ Ọlọ́run o. Èyàn ò rè èyìn làṣírí ìṣẹ́ á tú kiri ayé pé Ọlọ́run á lé ọ gan sẹ́yìn wí kọ́ lọ kó lọ́dọ̀ òun pé ọlọ́ṣẹ́ ẹ̀ṣẹ̀ lọ yà. Wí ò mọ̀ ọ́ rí. Wọ́n náà yọ̀ dánmọ Ọlọ́run lóní bá o. Nípa mímọ̀ọ́mọ̀ ronúpìwàdà ẹ̀ṣẹ̀ rẹ, kó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Gbogbo ẹ̀ lọ ìṣe ayọ̀ gba àdúrà Ọlọ́run ni, àdúrà ni a ṣe òtẹ́wọ́gbà, kò dáhùn ayẹyẹ kà á látọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè. Lẹ́ẹ̀rẹ̀kan sí, Òjó létí orúkọ mi, ọmọ Àbálábí tán, àbá mi Ọlọ́run Olódùmarè ẹ lọ́run, ọ̀nìkan gbàlà lé yìí, káríbi dé sílé ọ̀run, ire o.